Ẹnu ní ńlá ni, ẹnu ní ń kó bá ní. Ẹnu Rọ́kànmí nínú eré àgbéléwò Àmì ó ṣe ó kó bá a ní ọ̀nà tó pọ̀, ní ọ̀nà tó tóbi. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Àmì leléyìí ń jẹ́ ti wo àmì ǹjẹ́ àmì ní apá kejì. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ̀ bóyá àmì ní apá kejì àbí kò ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, nǹkan tá a máa ń ṣe ń bí a máa ń gbé eré àgbéléwò, a máa ń gbé yẹ̀wò níbí báyìí ni gbégbégbé náà ni. Ọlọ́run kó ṣàánú. Ẹ̀yin tèmi, ẹ bá mi fẹ́ràn fọ́nrán yìí. Ọlọ́run á wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe fẹ́ràn fọ́nrán yìí. Ẹ iṣẹ́ yín báyìí kò ní díṣẹ́. Ẹ jẹ́ ká máa lọ, moving on to Rọ́kànmí nínú eré àgbéléwò. Iṣẹ́ rí nígbà tí eré yẹn bẹ̀rẹ̀, tí ó sọ wípé òun lọ sí interview, tó bẹ̀rẹ̀ sí ní rò fàáké, tó ń rò fòkó. Mo ti wò pé eléyìí ó máa fẹnu ara ẹ̀ ṣe ra ẹ̀. Níyàn bá ń lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, kì í pariwo ẹ̀, àmọ́ gbogbo bórí eléyìí á sọ òun lọ́bì kan, bórí tọ̀hún á sọ òun lọ́bì kan, títí títí tó fi ṣe kíni àwọn orin ségbéṣe ségbòségbò ejò wèrè tó ń rò kiri, òun ló jẹ́ kó rìn débi tán ti máa da nǹkan sí lára. Ẹ̀yin tèmi, nínú eré àgbéléwò èmi tiẹ̀ kọ́kọ́ wò wípé ọ̀rẹ́ ẹ̀ tó pè, tó sọ fún lórí fóònù wípé òun lọ iṣẹ́, ìyẹn Túndé Adérìnóyè, pé òun fẹ́ lọ sí interview, òun lèmi ṣe bí òun kọ́kọ́ ṣe. Àfìgbà tí ọ̀rẹ́ Túndé Adérìnóyè wá sọ pé Àbíbù Alágbé, ìyẹn ni ó ń ṣe. Mọ́ wá gba kí ló ṣẹlẹ̀ bọ̀. Èmi mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀ kò ń ṣojú lásán. Nígbà tó ti kọ́kọ́ dé ìlọ síbi interview, mo ti mọ̀ pé wọ́n ti bá a yí níbì kan, àmọ́ wọ́n fọkàn rò wípé ta ló lè jẹ́, ta ló lè jẹ́, ta ló lè jẹ́. A mọ̀ wípé ibi tán ti dà nǹkan sí lára. Ọ̀rọ̀ tó sọ yẹn pọ̀ lóòótọ́. Ẹnu ẹ̀ yẹn, ó yẹ kí wọ́n fi aṣọ mọ́ ọ lẹ́nu. Òun ọkùnrin tí ó ń hùwà bẹ́ẹ̀ yẹn, tó bá bẹ̀rẹ̀ sí ní bímọ, tó kò ní tọ́ àwọn ọmọ, torí wípé téèyàn bá tiẹ̀ rí àgbàlagbà, èèyàn kì í bú àgbàlagbà. Nǹkan tí ìyá yẹn dẹ̀ sọ níjọ́ yẹn kì í ṣe nǹkan tó pọ̀ jù wípé à má bínú pé kinní, but ìyá náà, àwọn náà bẹ́ẹ̀, to be honest, but at the same time, wọ́n kọ̀ wò pé káwọn bẹ̀ torí àwọn tó bá ti ní kinní bẹ́ẹ̀ mọ́, àwọn náà kàn máa ń wájà kiri ni. Wọ́n lè ti rí lórí bọ̀bọ́ yẹn pé ọmọ tí ò ní sùúrù ni. Àwọn dẹ̀ rí wọ́n fẹ́ dán nǹkan wò, ṣóye yín. Ìyá náà ṣe wò pé okay, ẹnu tí ẹ ò ṣe kinní àbí àwọn abẹ́ yí, àwọn á bá yí sókè. Ẹ wá wo ọ̀rẹ́ bíi Nọ̀físà, òun ni kéèyàn máa gbàdúrà gẹ́gẹ́ bí mo ṣe mọ̀. Ẹ mọ̀ pé tọ́rẹ́ bá ṣe dáadáa ní àgbélé, mo máa ń yín wọn. Ọ̀rẹ́ dáadáa ni, ọ̀rẹ́ gan kọ́, aláàánú ni. Ẹ má bínú tó jẹ́ pé ọ̀rẹ́ ni wọ́n lójú ayé, òun mo ṣe gbé síra wọn. Aláàánú bẹ́ẹ̀ yẹn, mo mọ̀ pé òun ni most of our èèyàn a máa gbàdúrà fún. Irú aláàánú bẹ́ẹ̀ yẹn, aláàánú gidi máa ní. Ó sọ pé sẹ́ẹ̀ òun máa help ẹ̀, torí wípé ó kọ̀ fún lówó, owó ọ̀kadà, owó tó fẹ́ẹ́ fi wọ mọ́tò pé ó ń lọ fún interview. Ẹ rí bí ó ṣe wá dúró tì tán. Àmọ́ nígbà míì, ẹlòmíì máa ń jẹ́ kó oore súyàn ṣe, torí oore míì lèèyàn máa ṣe tó jẹ́ pé owó tó ń gbà lọ́wọ́ èèyàn, wọ́n máa lọ fi ṣe nǹkan. Ó yé yín ní ẹlòmíì ṣe ń wò wípé òun ò lè máa ṣoore. Kéde wá wo bọ̀bọ́ yẹn, ìyẹn Rọ́kànmí. Ẹ rí wípé owó òun gan fúnra ẹ̀ wà nínú ìṣòro, àmọ́ kò rò yẹn, ó fún ní owó. Àmọ́ ẹ tá bá máa ṣe oore, ká máa rò dáadáa. Kì í ṣe pé gbogbo owó ọwọ́ wa ni ká wá kólẹ̀ o. Owó tá tí ò ní pa wá lára, òun ni ká máa ṣe àánú ẹ̀. Kó má jẹ́ pé ẹlòmíì máa ń ṣe àánú tó jẹ́ pé àti kò ní rí nǹkan kan gbà ńbẹ̀. Ṣó yé yín? Bó ṣe jẹ́ nìyẹn. A wá sọ nípa ti girlfriend Fẹ́rànmi, ọmọ ọlọ́mọ yẹn. Ó jẹ́ ọmọ gidi, ó dúró ti boyfriend ẹ̀ pé à ṣe òun mọ̀ pé ṣòro ni, ó tún gbàdúrà fún lẹ́yìn tó sọ pé òun ò fẹ́ rí mọ́. Ìyàwó gidi ni, ọmọ gidi ni. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ń jẹ́rẹ́ àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ní bẹ́ẹ̀ ni Àmì. Ẹ lọ wo, ẹ jọ̀ọ́, ẹ bá wa support Fẹ̀mọ́làlà, ẹ bá wa support Fẹ́mi Odus, òun ni ó kọ eré àgbéléwò. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa bò wìtìwìtì. Eré àgbéléwò tó yẹ kẹ́ wò ní. Tí bá ní kí n rate, máa rate ẹ ní 8 over 10, torí wípé wọ́n try, wọ́n ṣiṣẹ́ dáadáa. Ṣẹ́ tí ẹ rí bọ̀dá Sàámú náà, àwọn náà wọ́n fi iyọ̀ sí, wọ́n fata sí, ó dùn, ó make sense. Ẹ ní waste time yín lórí ẹ̀. Ǹjẹ́ ó wá ní apá kejì? Rárá, eré àgbéléwò yìí ò ní apá kejì. Apá kan náà ni ó ṣe ni ó parí sí, torí pé ìyá ọkọ àti ìyàwó wọn ti padà ríra wọn, wọ́n dẹ̀ ti irú Nọ̀físà yẹn ti ọ̀rẹ́ lásán ni ó kọ́ jẹ́. Ṣó ti eyín, ó dẹ̀ mú àwọn méjèèjì come together. Irú life bẹ́ẹ̀ yẹn lèyẹn ẹlòmíràn máa kọ́ kí gbogbo ẹ̀ máa sweet kó máa bọ̀. Ó ti kọ́kọ́ ṣe kí ni, ó ti kọ́kọ́ hard. Ẹ̀yin tèmi, àní rí jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí mi a ṣe máa sọ, èmi àní ibi tẹ́tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe ibi ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú màmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí lájọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.